Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí? Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí pé ẹ ò ní rí òun gbé sọnù bí òṣè ọbẹ̀ mọ́. Ẹni títí ẹ̀ ti bàjẹ́, lágbára Èdùmàrè, kò ní kọ́nà ọmọ tí yín lágbára Èdùmàrè. Ṣé rí ọ̀rọ̀ VDM yìí, Very Dark Man, ọ̀rọ̀ yìí tí ó ti ń ju bá a ṣe ń wò lọ. Ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní à ń pè ọ̀rọ̀ yìí lówè, ó ti ń ní àrò nínú. À ń pè ọ̀rọ̀ yìí ní ṣeréṣeré, ó dẹ̀ ti fẹ́ di nǹkan ńlá mọ́ wa lọ́wọ́. Tí a bá ṣọ́ra, wọ́n fẹ́ mú VDM kó lójú ọ̀nà ni o. Ẹ gbà bí mo sọ fún yín, tí a ò bá ṣọ́ra, wọ́n fẹ́ mú VDM kó lójú ọ̀nà, wọ́n fẹ́ mú kó lójú ọ̀nà finally. Kí ló dé tó jẹ́ pé nílùú Nàìjíríà, tí a bá ti rí ẹni tí ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, tá a bá ti rí ẹni tó ń jà fún mẹ̀kúnnù, tá a bá ti rí ẹni tó ń jà fún gbogbo àwọn tí wọn ò lágbára nínú ìlú, irú èèyàn bẹ́ẹ̀, wọ́n máa ń fẹ́ mú wọn kó lójú ọ̀nà ni? And to be surprised, àwa youth, a dẹ̀ máa lajú sílẹ̀, a dẹ̀ máa wo irú ẹni bẹ́ẹ̀ kan gànà ẹ̀ dáhùn, a dẹ̀ máa wo irú ẹni bẹ́ẹ̀ kan mú irú ẹni bẹ́ẹ̀ kó lọ́nà, a dẹ̀ máa lajú wa sílẹ̀ báyìí. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí Mr. Yomi Fabiyi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Justice for Mohbad. Tí ẹ ò bá gbàgbé, Justice for Mohbad, òun lọ̀gbẹ́ni náà tó ń fight fún. Ẹ wo bọ́n ṣe ń fi kú lé káàkiri. Now, ẹ wo Very Dark Man now. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mo wo platform kan, comment tí mò ń rí níbẹ̀, àwọn youth ẹgbẹ́ wa báyìí, youth ẹgbẹ́ wa báyìí, wọ́n dẹ̀ ń comment ní under platform wípé Ọlọ́run mú Very Dark Man, kò ní bọ́m̀bẹ̀, ṣóun nìkan ni, tiẹ̀ tiẹ̀ ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe comment, tẹ̀ ń comment, youth náà ni wọ́n o. Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe èmi àti yín àtàwọn ọmọ wa àtà ìrandíran wa tó ń bọ̀ ní Very Dark Man ń jà fún ni? Ṣé bí ìran wa náà ní Very Dark Man ń jà fún? Ṣé ẹ ti rí àwọn èèyàn ti máa ń sọ kí ni ẹ pé tí Nàìjíríà bá máa dáa, ọwọ́ àwa youth ló wà. Mo ẹ̀ṣẹ̀ rí sí i lóòótọ́ ni pé ọwọ́ àwa youth ló wà. Tá a bá fẹ́ kọyà, tá a bá fẹ́ gbara wa lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú, ọ̀dàlú, ọ̀bàyéjẹ́ yìí, táwa youth tá a bá tí ì fọwọ́sowọ́pọ̀, tá a bá tí ì ṣera wa lóṣùṣù ọwọ̀, ká di ẹyọ kan, èmi ò rò pa lè rí jà ìjà o. Ẹ wo lórí ọ̀rọ̀ Justice for Mohbad, àwọn kan ń lé ẹ mọ́, àwọn kan ń lé àfẹ́. Báwọn kan ṣe ń jàjà pé kó lè dà, bẹ́ẹ̀ ni àwọn kan ń jàjà pé kó lè dàrú. Kírú àwọn èèyàn kan máa sọ wípé Yomi Fabiyi sọ pé wọ́n fẹ́ pa òun, ó ò ṣe jẹ́ kó pa ẹ́ ná, kárí pé wọ́n pa ẹ́. Ẹ̀rí àwọn youth náà ló ń sọ o, àwọn abiyamọ ló ń sọ o, àwọn abiyamọ ló ń sọ o tí wọ́n bímọ. Ṣé tó bá jẹ́ wípé ọmọ wọn ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ṣẹlẹ̀ sí, ṣé wọ́n lè máa sọ bẹ́ẹ̀ lẹ́nu? Bọ̀ torí pé ó jẹ́ pé àwọn kọ́ ni wọ́n, àwọn kọ́ ló ń ṣẹlẹ̀ sí. Ẹgbọ́n nǹkan tó ń sọ, exactly irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí Very Dark Man báyìí. Táwọn kan lábẹ́ comment, táwọn kan sọ wípé Ọlọ́run mú Very Dark Man, ṣóun nìkan ni? Kí ló ń ṣe tí ó ṣèyàn rí? Kó jáwọ́ kúrò ń bẹ̀. Kí ló dé tó ń tàṣírí àwọn olóṣèlú? Kí ló dé tó ń tàṣírí àwọn jẹgúdújẹrá? Àwọn youth ẹgbẹ́ wa náà ni o, àwọn ọkùnrin, àwọn obìnrin ẹgbẹ́ wa náà ni o. Ṣé ká wá sọ wípé ẹ ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ ni, àbí ká sọ wípé ẹ kàn déédéé kórìíra Very Dark Man? Tẹ́ ẹ bá kórìíra ẹ̀, wàláì, Very Dark Man kọ́ lẹ kórìíra o, ara yín lẹ kórìíra, because nǹkan tí Very Dark Man ń jà fún, ara ẹ̀ kọ́ ló ń jà fún o. Ó ń jà fún gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Irú àwọn tó yẹ ká máa tẹ̀lé nìyẹn, irú àwọn tó yẹ ká máa support nìyẹn. Kíkẹ́ máa kí n tó sọ̀rọ̀ jù, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu mọ́mọ́mọ́ yìí.
Speak for every Nigerian who has had enough of this tyranny. Now the EFCC has VDM in custody, still blindfolded and beaten, and they refuse to give us a due process. No one has been told what crime he allegedly committed. In fact, the lawyer said EFCC officer threatened to shoot them in the front of VDM own mother. This is not the action.
A lawful agency. This is terrorist tactics. We demand answer from the EFCC right now. We need to see the arrest warrant. Explain the legal basis for this raid. Why was such violence used against a peaceful activist? Silence is unacceptable. Our democracy depends on the rule of law, not brute force. No more silence, no more fear. Nigeria needs.
Ẹgbẹ́ ọ̀rọ̀ tí màá yìí sọ, tó bá jẹ́ pé bí gbogbo ọmọ Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ lélẹ́yìí, tó bá jẹ́ pé bí gbogbo ọmọ Nàìjíríà bá a ṣe ń pariwo síta lélẹ́yìí, ó ṣeé ṣe ká ti gbára wa lọ́wọ́ àwọn ìjọba. Answer my question: àwa mélòó là ń sọ̀rọ̀ báyìí? Àwa mélòó la ready àti jáde? Àwa mélòó la ready àti sọ̀rọ̀? Báwa kan bá ṣe ń gbé sókè, bẹ́ẹ̀ làwọn kan ń fà wálẹ̀. Ẹgbọ́n nǹkan tí máa yìí sọ. VDM ti wà ní custody àwọn EFCC báyìí. Mo tiẹ̀ tún gbọ́, allegedly, wọ́n ní wọ́n fẹ́ fún ní májèlé jẹ láti inú oúnjẹ, bóyá oúnjẹ tó gbé wá fún láti ta ni o, bóyá oúnjẹ tí wọ́n fẹ́ gbé fún látọ̀dọ̀ wọn bẹ̀ ni o, I don't know. Allegedly, mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu bí èèyàn méjì tó ní wọ́n fẹ́ fún ní májèlé jẹ. Ohun mo ṣe ń sọ fún yín lẹ́ẹ̀kan wípé wọ́n fẹ́ mú kúrò lọ́nà ni. Wọ́n ti rí as a disturber fún wọn, wọ́n ti rí as a stubborn block tó ń block ojú ọ̀nà wọn, wọ́n ti rí gẹ́gẹ́ bí ẹni tó ń tàṣírí wọn. Wọ́n ti wò pé the next thing tó yẹ káwọn ṣe nísìnyí pé kí àwọn mú kó lójú ọ̀nà. Gbogbo olólùfẹ́ mi tó ń wò mí yìí, mo gbà ládùúrà fún yín, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yà lọ́dẹ̀dẹ̀ yín. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí subscribe. Kí lorúkọ ọmọ fífẹ́ láì ṣe ń jẹ́? Ṣeun Kútì. Òun náà ti jáde. Ṣeun Kútì ti jáde, ó ti tú àṣírí àwọn báǹkì, ó ti tú àṣírí àwọn kankan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá lówó ní GTB Bank, mo bẹ̀ yín, mo rọ̀ yín, owó yóò ní wọnú gbọ́ àtú o. Á better kẹ́ máa lọ withdraw owó yín, despite pé wọ́n ní gbogbo báǹkì Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, but GTB Bank, òun làṣírí ẹ̀ sì tú báyìí. GTB Bank, òun làṣírí ẹ̀ sì tú báyìí. Ṣeun Kútì ó tú àṣírí débi pé àbúrò òun ó ti, in fact, ó ti ké gbàjarè bí ẹ̀ẹ̀mejì wípé owó kan déédéé disappear nínú àkáǹtì òun ni nínú GTB Bank. Ta ló ń kówó láì withdraw owó? Owó á dédé disappear nínú àkáǹtì. Ṣó possible ṣá nílùú tó níjọba, tó ní gbogbo ẹ̀, tá a ní security? Nínú gbogbo security in Africa, ẹ má yẹ kí n sọ pé in the whole world, in Africa, Nigeria Security Bank òun ló strong jù. Kéde kan tó lè jí owó gbé nínú àkáǹtì Nàìjíríà, a ní ìmọ̀ bank manager nú. So kówó kan dédé máa disappear nínú àkáǹtì, kẹ́ẹ̀dẹ̀ wá sọ pé ẹ mọ nǹkan pa ẹ̀. Ẹ jọ, mo rọ̀ yín, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá lówó ní GTB Bank, ẹ lọ gba owó yín kúrò, bóyá kẹ́ lọ kó sí another bank kó tó ẹ̀ tó di pé àṣírí àwọn èèyàn náà máa tú, because gẹ́gẹ́ bí Ṣeun Kútì ṣe sọ, ó ní gbogbo báǹkì Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ó tún sọ̀rọ̀ débi títí títí tí ó tún tú àṣírí àwọn pásítọ̀ pé àwọn tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ìjọba, àwọn náà ń rule Nàìjíríà. Nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, òun ló ń ṣẹlẹ̀. Ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń fojú wò wípé wọ́n á máa bá wa fi wáàsí, wọ́n á máa bá wa fi preaching, wọ́n á máa bá wa fi yí ọkàn àwọn olórí ìlú padà láti ṣe nǹkan gidi, láti tún ìlú ṣe, láti rí gbọ́ igbe aráàlú, àṣé àwọn náà ni wọ́n jọ wà nínú the same caucus. Actually, èmi ti mọ̀ yẹn náà tipẹ́tipẹ́ pé gbogbo àwọn tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, to God who made me, 85.5 ìránṣẹ́ Ọlọ́run ni ló yẹ pé ìránṣẹ́ èṣù ni wọ́n. Wọ́n kàn forúkọ Jésù kọ́fà ni. Bàbá ńlá ìránṣẹ́ èṣù burúkú òun ni wọ́n. Èmi ti mọ̀ yẹn tipẹ́tipẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò bá ti mọ̀, ìpolówó tẹ́ ẹ̀ sanwó fún, 85% of pastor and prophetess, 419 ni wọ́n, ìránṣẹ́ èṣù ni wọ́n. Whether you take it or leave it, ìránṣẹ́ èṣù ni wọ́n. But ó ti wá ń clear sáwọn èèyàn sí.
Ó ti wá ń clear sáwọn èèyàn báyìí sìn, but gbogbo ìgbà yẹn, na lie, na lie na àwọn èèyàn sọ. Kódà ṣẹ́rí ẹlòmíì, ó bẹ̀rù pastor, ó bẹ̀rù prophet ju Ọlọ́run tó dá lọ. Tó bá ní pastor ẹ̀ ń pè báyìí, kódà tí ọkọ ilé ẹ̀ bá sọ pé bá mi ṣe oúnjẹ kan tó lọ, àwọn jọjọjọjọ, pastor ń pè mí, pastor ń pè mí, kò ní regard ọkọ ilé ẹ̀. Àpọ́nlé tó ń fún pásítọ̀ kò fọ́kọ ilé ẹ̀. Ìyẹn àwọn obìnrin nínú mo sọ o. Ohun tó yẹ pé àwọn náà ni wọ́n pọ̀ jù ní ṣọ́ọ̀ṣì. Àwọn obìnrin, àwọn náà pọ̀ jù ní ṣọ́ọ̀ṣì. Àwọn dẹ̀ ni wọ́n mọ ìwàkúwà tí wọ́n ń wá káàkiri. Àwọn náà ti fall victim sẹ́yìn, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mi ò lè fall sọ́wọ́ pásítọ̀ kankan mọ́. Bí yú ẹ, kódà kó máa sọ̀rọ̀ báyìí, kí iná máa jáde lẹ́nu ẹ, mo ti mọ̀ pé àbámọ̀dá ni. Gbogbo àwọn miracle òṣìṣẹ́ rí tó ń ṣe yẹn, oògùn ló wà lẹ́yìn ẹ̀. Àwọn bá àfọ̀ṣẹ, oògùn àbámọ̀dá, òun ló wà lẹ́yìn ẹ̀. Àwọn babaláwo yẹn náà ń tú àṣírí wọn nà pé ṣe bọ́dọ̀ wọn náà ti wá gbà. Àwọn tẹ̀yìn foríbalẹ̀ fún tí ẹ sọ di Ọlọ́run yẹn, gbogbo ohun tó ń lò, ọ̀dọ̀ wọn náà ti wá gbà. Gbogbo ìgbà yẹn àmọ́ ó kọ́fà ojú wa, bọ̀tìgbà táṣírí tó wá bẹ̀rẹ̀ sí ní tún sí, ó dẹ̀ wà kú sẹ́yìn lọ́wọ́ tó yẹ pé orí nà láì náà lẹ́yìn òun ni ẹ ṣì wà. Èmi mọ̀ kíní kan pé tẹ́lòmí ò bá tí ò bá tí ì ṣẹlẹ̀ sẹ́lòmí, wọn ò ní gbà. Èmi náà ní spirit yẹn. Tó o bá lé èèyàn kan ò da, èèyàn kan ò da, tẹ́ni yóò bá tí hùwà àìdá yẹn sí mi, èmi ò ní bẹ́ẹ̀ sọ pé ẹni yẹn ò da. That is me. Àwọn èèyàn kan náà dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ tó yẹ pé tẹ́ ẹ bá sọ fún wọn pé kíní yìí ò da, wọ́n á kàn sọ fún yín pé àwọn ti gbọ́ ni, until tó bá hàn sí wọn lóòótọ́ pé ah, wọ́n ti sọ pé ò da lóòótọ́. Àìmọye gbogbo àwọn tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí náà, tọ́yẹ̀ máa sọ pé na lie, na lie, ẹ̀ kàn ń bà wọ́n jẹ́ ni, ẹ fẹ́ bàjọ́ wọn jẹ́ ni, ẹ fẹ́ mú wọn wálẹ̀ ni. Tó bá wá ṣẹlẹ̀ sí wọn lọ́nà máa pé ah, wọ́n dẹ̀ ti máa ń sọ o, mo máa ní ọ̀nà ń pa ni o, ó ti ṣẹlẹ̀ sí mi náà rí. So kò jẹ́ tuntun mọ́. Èmi lèmi sọ ṣá, èmi bí you any pastor, kò sí abracadabra tó lè ṣe lójú èmi tó lè jẹ́ mímọ́. Torí nísìn àṣírí wọn tẹ̀ tí wọ́n ń tú every day. Àṣírí wọn ti ń tú every day. Kí èèyàn kan máa sọ wípé tí Very Dark Man ò bá jáwọ́ kúrò nínú nǹkan tó ń ṣe, òun ò ní follow ẹ̀ mọ́. Can you imagine? Ní tó yẹ pé ìjà tí máa yìí ń jà yìí, ìjà gbogbo wa ló jọ ń jà. Irú àwọn tó yẹ kí gbogbo wa máa di pàǹpá, ká máa tẹ̀lé lé pé àníṣe máa nìṣó wájú, à ń tẹ̀lé ẹ. Ṣeun Kútì tú àṣírí o. Ṣeun Kútì ó tó àwọn àṣírí kan, but ẹ má jẹ́ kó yẹ pé bóyá èmi ni mo máa sọ. Ẹ wá gbọ́ láì ẹnu Ṣeun Kútì fúnra rẹ̀.
Up inside office. Na so all these church members dey. They dey tell me say na one gospel artist wey dey talk for their matter, say dem take person money, dem no take person money, de stop. So right there and then, I no even wan mention the name of anybody Issue with.
You should have mentioned. You should have mentioned the name.
I just want una see wetin dey happen. Even this GT Bank wey everybody dey make noise about. I mean, listen. I don't know why be say when me I tell una something say dey happen for this country, and I dey hala, dey shout say, nobody takes it serious. VDM lawyer is my lawyer. We dey follow GTB dey drag case. Not only GTB, all the banks in Nigeria.
Ṣé ẹ gbọ́?
There's no bank in Nigeria that is a good bank.
Ṣé ẹ gbọ́?
There's no bank. When that my issue happened, my DM was full of people's horror stories. My sister, Yeni Anikulapo Kuti, my sister just called me last week. Say her small money wey she keep inside her GT account, e disappear. She call me again, say the one another journalist say he gets one money for the GT bank, all the money disappear.
Ṣé ẹ gbọ́?
No be say they withdraw money, your money go just disappear inside that bank.
Ṣé ẹ tún gbọ́?
So that na story for another day.
Ṣeun Kútì ló ń sọ̀rọ̀ yẹn o.
The banking institutions, but this thing wey happen to VDM, so how is it possible to happen? Wetin dey happen? Wetin dey really? Now, I want to tell you people about the church government of Nigeria. As federal government dey run our country, na so Nigeria.
Ṣe gbọ́?
You see, for all this their church, all their members na im dey run Nigeria. That's why Nigeria can never be good. Or go to any civil service, any government office, na so they dey gang themselves like cult. The way cultists dey gang themselves up inside office, na so all these church members dey own different different government parastatals. Wey be say na from certain church, once one person from that church na be oga for there, na so e go load everybody from the church. Na just say Hausa people, Hausa people, Hausa people dey do this stuff. Hausa, nobody dey do this thing reach churches. So as una wan dey boycott GT Bank, that is only one part of the thing wey give this thing power o. No be say no pay tithe this Sunday. Una no fit pay, if una pay tithe this weekend, na im dey go take lock VDM on Monday. Una dey hear me?
Ṣé ẹ ti gbọ́?
If una pay tithe this weekend, na that tithe they wan take lock VDM on Monday. Na all una offering wey una dey go donate, all the raten, all the raten tithe and offering. That's what they are using it for. Because una no understand this country. So this situation now is that men of God, so-called men of people of God, not only men, people, the people of God, are the ones fighting VDM for speaking the truth.
People of God. Ṣe gbọ́?
Yes, bank must put mouth because bank is a thief business. Everybody know that Nigerian bank na thief.
Ṣé gbọ́ nǹkan tí Ṣeun Kútì sọ? Ó ní gbogbo àwọn tá a mọ̀ sí people of God, not only men of God, people of God and Nigerian politicians, they are the one who is fighting Very Dark Man on because of ohun táṣìírí wọn. Ẹ dúró, nígbà tá a bá wá ń pariwo àwọn ìjọba, àwọn ìjọba, láláì mọ̀ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run gan tá a gbójúlé, tá a fẹ̀yìntì, tá a ń fojú Ọlọ́run wò wọ́n, tá a ń fojú èèyàn Ọlọ́run wò wọ́n, tá a rò wípé tó bá bá wa bá ìjọba sọ̀rọ̀ àbí tó bá bọ́ sórí ọ̀tà, tó bá gbàdúrà, àwọn ìjọba wa change, tó jẹ́ wípé àwọn ni wọ́n jọ ń collabo papọ̀, tí wọ́n jọ ń run Nàìjíríà, tí wọ́n jọ ń da Nàìjíríà ríboríbo, tí wọ́n jọ ń fẹ̀jẹ̀ èèyàn wẹ̀, tí wọ́n jọ ń fi ẹran èèyàn mú gàrí. Can you imagine? Ẹ jọ, níbo la wá fẹ́ fojú sí? Eléyìí wá ń ṣẹlẹ̀, àwọn youth kan wọ́n tún wá ń sọ wípé Ọlọ́run mú Very Dark Man tó ń jàjà. Mélòó nù wa ló lè confront wọn bí Very Dark Man bó ṣe ń confront wọn? Mélòó nínú wa ló lè máa confront wọn bí Yomi Fabiyi bó ṣe ń jáde káàkiri, tó ń lọ sí House of Assembly, tó ń lọ sọ́dọ̀ IG, tó ń lọ sọ́dọ̀ gbogbo wọn, tó ń lọ sọ́dọ̀ governor? Mélòó nínú wa ló lè máa jáde bẹ́ẹ̀? Àná ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí o, ìyà ń jẹ wọ́n o, ìyà ń jẹ wọ́n o. Ọ̀pọ̀ wọn lọ sí school, wọn jáde, wọn ò ríṣẹ́ ṣe o. Ọ̀pọ̀ wọn wà nínú ìṣòro o, tó yẹ kí gbogbo wa combine together, ká support Very Dark Man, ká support Yomi Fabiyi, ká gbógun ti ìwà ìbàjẹ́. Ṣé mọ̀ wípé mo máa ń sọ̀rọ̀ yẹn sometime lórí platform báyìí pé bàbá wa Awólọ́wọ̀, wọ́n ti sọ́ngbà yẹn pé ó dìgbà tí àwa youth tá a bá dìde, tá a bá combine together, tá a fìmọ̀ ṣọ̀kan, òun la máa tó gbára wa lọ́wọ́ àwọn jẹgúdújẹrá tó wà nílùú Nàìjíríà yìí. Recently, bí ọdún mélòó sẹ́yìn, bàbá wa OBJ Ọbásanjọ́, òun náà sọ the same thing. Àwọn náà ní youth nìkan náà lè gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn jẹgúdújẹrá. But kí la wá lè fi gbára wa lẹ̀? Ká fìmọ̀ ṣọ̀kan, ká dẹ̀ fight wọn, ká gbógun ti wọn pé àní ìtẹ́ ẹ jẹ́ tó. Ok, ẹ wo ọ̀dọ́mọkùnrin sójà tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba ní Burkina Faso, Ibrahim Traore, ọmọ ọdún mélòó ni? Ẹ wo nǹkan tó ń gbéṣe nínú ìlú yẹn ní for the period of time tó fi gba ìjọba. Ẹ wo ohun tó ti ń gbéṣe nínú ìlú yẹn. Ẹ wo bó ṣe ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe. Àwọn ìlú kan náà ti bẹ̀rẹ̀ sí ní gbógun tì àwọn oníjẹkújẹ bí irú titi wa nílùú. Wọ́n ti ń gbógun tì.
Bí àwọn ìlú wa jẹgúdújẹrá, àwọn ìlú tó tún jẹ́ jẹgúdújẹrá bí ìlú Burkina Faso náà, wọ́n ti ń gbógun ti bọ̀bọ̀ yẹn, tó wọ́n ti wò pé gbogbo ọrọ̀ ajé táwọn rí kó nínú ìlú yẹn, àwọn ò ní rí kó mọ́. Bọ̀bọ̀ Ibrahim Traoré yìí, ó ti block gbogbo ẹ̀. Wọ́n ti target ẹ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta tí bọ̀bọ̀ yẹn escape mọ́ ọ lọ́wọ́. Wọ́n tún ti fi májèlé sínú oúnjẹ. Ṣe rí pé wọ́n kàn fẹ́ mú bọ̀bọ̀ yẹn kó lójú ọ̀nà? Ó ṣe jẹ́ wípé gbogbo àwọn tó bá ti ń takùn ọ̀bàyéjẹ́, gbogbo àwọn tó bá ti ń takùn àwọn tó ń hùwà tí ò dáa, gbogbo wọn náà máa ń fẹ́ mú kó lọ́nà. Ẹ ti rí Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọ bí. Ṣe bí irú àwọn tó yẹ ká máa gbárùkù tì nìyẹn, irú àwọn tó yẹ ká máa support nìyẹn. Ẹ wo iye ìlú tó ti dìde fún bọ̀bọ̀ yẹn pé àníṣe ohun tó ń ṣe yẹn, máa ṣe lọ, apá àwọn ò ní ká ẹ. Ṣe bí bó ṣe yẹ ká náà dìde nínú ìlú Nàìjíríà tá a wà yìí nìyẹn? Bó ṣe yẹ ká dìde nìyẹn, pé a ti ẹ̀gẹ̀jà ráwọn kan tí wọ́n dìde, tí wọ́n gbá front. Torí ní Nàìjíríà ń gbà míì, a máa ń fẹ́ dúró de ẹni tó fẹ́ gbá front, pé àtàbàtì rẹ nìkan tó wá tẹ̀ síwájú, á lè tẹ̀lé. Àtúwá rẹ ni tó wá tún síwájú tán, àwa ara wa yìí náà la tún jẹ́ lẹ́sẹ̀, àwa yóò tó ẹgbẹ́ ẹ̀ la tún jẹ́ lẹ́sẹ̀. Ìyá máa jẹ yín o, ìyá máa jẹ yín o, ìyá máa jẹ yín o. Ọ̀run yabọ̀, kò ń ṣọ̀rọ̀ ẹnìkan o. Tó bá tiẹ̀ jẹ́ pé owó náà ń gbé fún yín tẹ́ ẹ fi ń hu àwọn ìwà tẹ́ ẹ ń hu yìí, ìyá ẹ máa jẹ yín o, á jẹ yín, àjọmọ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń rí nǹkan tí ò dáa, tẹ́ ẹ dẹ̀ máa ń support ẹ̀, ìyá ẹ máa jẹ yín o. Bó pẹ́ bóyá, ẹ jìyà o. Ọlọ́run, ẹ jìyà ẹ̀. Bóyá àbúrò Very Dark Man ni bọ̀bọ́ yẹn ni o, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni o, òun ló analyse àwọn tó wá gbé Very Dark Man. Ó ní Black Hilux òun ni wọ́n gbé wá tó wá fi attack àwọn. Ó ní black black ní gbogbo wọn wọ̀. Ó ní bí Haúsá ni wọ́n ń sọ lẹ́nu, bí Haúsá òun ni wọ́n ń sọ lẹ́nu. Ó lóun àti ẹ̀ ni wọ́n bundle sínú Black Hilux yẹn. Ó níbi táwọn ti bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, ó ní wọ́n sọ pé àwọn máa shoot àwọn lójú màmá Very Dark Man, káwọn tó sọ̀kọ́ ọmọ ara wọn pé dá ibi tẹ́ bá ń gbà wọn lọ ẹnì ṣò. Ó ní bí àwọn ṣe ń lọ nínú mọ́tò, ó ní wọ́n ti di ojú àwọn. Ó ní bẹ́ẹ̀ náà ń béèrè fóònù àwọn, náà ń béèrè password fóònù àwọn. Pẹ̀lú bó ṣe ń béèrè àwọn nǹkan yìí o, ìgbàjú ìgbàmú ẹ̀ṣẹ̀ kò dúró. Bó ṣe ń kobo òun náà ń kobo Very Dark Man, bó ṣe ń kobo òun náà ń kobo Very Dark Man, àná bí wèrè. Ó nígbà tó dé àárín méjì ni wọ́n já òun lẹ̀, wọ́n dẹ̀ ti gba fóònù ọwọ́ òun. Bá ṣe gbé Very Dark Man lọ nìyẹn, tó sọ pé Very Dark Man gangan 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 òun ni wọ́n target wa. Ẹ dúró, ṣé tẹ bá fẹ́ arrest èèyàn, ṣé bọ́n ṣe arrest èèyàn nìyẹn? Warrant of arrest dà? Ṣé ẹ ti invite ẹ sí police station, kò wá ni? Àbẹ́yìn EFCC, ẹ ti invite ẹ tí ò wá ni? Gbogbo àwọn nǹkan yóò ṣẹlẹ̀, kò gba notification. Ẹ sọ pé ẹ fẹ́ rí, ẹ fẹ̀sùn kọ́kọ́ kan, ẹ kàn déédéé send àwọn adigunjalè pípé kan lọ jí gbé wa. Torí lójú ti tèmi, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ajínigbé ni, ajínigbé ni. Torí pé kí ni ẹ arrest ẹ in normal way tó yẹ kí ẹ arrest ẹ? Ok, káàtì ẹ sọ pé báǹkì náà lè tiẹ̀ wá kà mọ́, ó yẹ kẹ́ ẹ dẹ̀ arrest ẹ in normal way, in proper way. "Hello, Mr. Very Dark Man, we need to call you to our office. Our boss say you need one or two questions to answer due to 123 123 123. Ẹ identify ara yín, ẹ jẹ́ kó mọ̀ pé ọlọ́pàá ní DSS ní ibi báyìí lẹ́ ń gbé lọ. Ẹ jẹ́ kí yẹ wá wí ẹ̀, ẹ jẹ́ káwọn tó wà ní surroundings ẹ̀ kí wọ́n wà wí ẹ̀. Mummy, uncle, ẹ má bínú, ẹ má jẹ́ kí ni o, ẹ nǹkan kò lè ṣe o, wọ́n kàn fẹ́ rí ní àgọ́ wa ni o. Tẹ́ bá dẹ̀ fẹ́ rí, ẹ lè wá sí Area F, ẹ lè wá sí Zone 2, ẹ lè wá sí BL, ẹ júwe ibi tẹ́ ń gbé lọ." Wọ́n á mọ̀ pé arrest yẹn ó clear, but ẹ kàn déédéé bọ́ sí wọn, ìgbàgbé ìgbàmú gbàgbàgbàgbà, ìyẹn ò ń ṣe arrest mọ́, ó ti di ajínigbé. Gbogbo eléyìí dẹ̀ wà ń ṣẹlẹ̀, àwọn kan wá tún dúró ń dúró wípé Ọlọ́run mú Very Dark Man.
Ah, gbogbo ẹ̀yin tẹ̀yìn sọpọ́ lọ́wọ́ mu yẹn, ìyà jẹ yín o. Ọlọ́run, ìyà ẹ̀ máa jẹ yín o, torí ìjà tí gbogbo yìí ń jà, ìjà gbogbo wa ní o. Ìjà èmi, ìjà yín tẹ̀ ń wò mí yìí, ìjà gbogbo wa pátápátá, ìjà àwọn ọmọ tá àti ìbí, ìjà wọn ni bọ̀bọ̀ yìí ń jà. Àwa youth, àwọn ajàǹjàgbara fún wa, àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n ní ojú wa yìí, tá a dẹ̀ lè ṣe nǹkan kan o, torí nílùú Nàìjíríà wọ́n ti kó wa láyà jẹ débi yìí pé àti jáde síta sọ̀rọ̀ ó ń bà wá lẹ́rù. Tá a bá tún wá ara wọn tó bá tún wá jáde, tó bá tún wá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká support wọn, ẹ jẹ́ ká ké gbàjarè. Now, mo wo program Alhaji Hamzat Oríyọmí, mo ń gbọ́ tó sọ pé wọ́n ti gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family náà. Kí ni ẹ sì ń surprise máa yẹ pé, ah, ṣé wọ́n lè gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí anybody má dìde sí i, kí anybody má dẹ̀ sọ nǹkan kan pa ẹ̀? Èmi kan sì ń wá information pé ṣé lóòótọ́ ni wọ́n gbé, kí ló ṣe tán fi gbé? Torí ìdíwé bí Alhaji Hamzat Oríyọmí ṣe analyse ẹ̀, àwọn gan ò tí ì sure pé ṣó lè gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣá, kí gbogbo Nàìjíríà má dẹ̀ dàrú pẹ̀lú pa bọ̀bọ̀ yìí nínú Nàìjíríà, káwọn èèyàn dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣó possible ṣá? Bó ṣe ṣẹlẹ̀ nígbà tí Alhaji Hamzat Oríyọmí táwọn èèyàn jáde rẹpẹtẹ, bó ṣe yẹ kó ṣẹlẹ̀ nígbà tí VDM yìí náà nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, bó ṣe yẹ kó ṣẹlẹ̀ náà nìyẹn, kí gbogbo ayé ti dàrú, kí gbogbo ayé ti gbọ́ pé wọ́n ti gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí lẹ fi gbé, kí ni nǹkan tó ṣe? But gbogbo ẹ̀kọ́ silent. First time tí mo kọ́ máa gbọ́ ní ẹlẹ́nu Alhaji Hamzat Oríyọmí. Èmi kọ́ sì ń ṣe àwọn findings kọ̀ọ̀kan, mi ò tí ì get through pé ṣé lóòótọ́ ni. Anybody ò pariwo síta, social media ò gbé. Kí ló ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, please, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáde síta, kí everybody mọ̀ pé wọ́n gbé. Torí téèyàn bá silent báyìí, títọ́ fi máa silent tiẹ̀, èèyàn ò ní mọ̀ o. Very Dark Man ń sìn, tá a bá ṣọ́ra, wọ́n fẹ́ silent bọ̀bọ̀ yẹn ni, tọ́lọ́hún rẹ̀ nígbà fún wọn. Gbogbo ẹ̀yin youth Naija, ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ social media lò ní ti dáadáa ni o, ẹ jẹ́ ká lò ká fi expose wọn. Enough is enough. Kí ló dé? A máa wà nílùú, ọkàn wọn ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù ọlọ́pàá, ẹ máa bẹ̀rù àmì, ẹ máa bẹ̀rù àwọn ajínigbé. Kò wá sí fọkànbalẹ̀ mọ́ nílùú Nàìjíríà. Kí ló dé? Kí ló dé? Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ó ti ẹ̀ dáńsì ta ti mọ̀ pé nǹkí àwọn EFCC ni ó wà báyìí sí. Tẹ́ni tí ń bá ṣe, a máa mọ bí tá a máa pariwo sí. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ bá lówó ní GTB Bank, ẹ lọ gbowó yín jáde o, ẹ lọ gbowó yín jáde o. Tówó yín bá rá, àwọn èèyàn tó padà blame yín pé ṣe bẹ́ẹ̀ ti ń gbọ́, ẹ ti ń gbọ́ fìrìfìrì, kí ló dé tẹ̀ lọ gba owó yín? Bóyá tó bá ti di pé àwọn èèyàn ti ń gbowó wọn sì tí wọ́n close down báǹkì yẹn, bóyá àwọn báǹkì tó kù wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́, tó wọ́n ní gbogbo báǹkì náà ni. Èwo la fẹ́ trust ní gbogbo báǹkì báyìí? Ẹ́ Nàìjíríà kan ti wá full of Ọlọ́run o. Oníkálukú kan ń ṣe nǹkan tó wù ní. Ah, èmi mọ̀ pé one day, one day, monkey go go market, e no go come back. One day, one day, gbogbo kíní yà á dópin ní Naija. Ìjọ tó kàn máa jẹ́ òun ni ẹ̀mí ò mọ̀ ni. Gbogbo kí tó ń wò mí, mo gbàládùn àsùnfún ilé ẹ̀kọ́ sí. Ẹ ò ní ràrìn fẹsẹ̀ sí, ẹ ò ní jáde jọ ìbí ń pọ̀nà, ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Mo tún padà bọ̀. Ire o.